Progressive Union. Lóòótọ́ Ọlọ́run ní bọ́ gbogbo ọmọ sọ́lá. Wọ́n bá ń dìsílẹ̀ àwọn ààrẹ lọ́tọ̀ọ̀sà. Wọ́n bá ń
Àgẹ́gùn odò tí lẹ́wù ìfọwọ́fún tọ́kọ. Ìlú Látọ̀ọ̀sà ni bàbá ọ̀sán dá lójú. Látọ̀ọ̀sà o. Ariwo mọ̀sá, ariwo mọ̀kòso ìdí ọ̀gẹ̀dẹ̀. Ọmọ náà gbẹ́dọ̀ lọ́jà o, lọ́jà o. Bádìdì, básìdí ọ̀ràbà, básìdí òlòǹdó, Látọ̀ọ̀sà o. Alẹ́ ọmọ ọ̀rọ̀ bíi eégún, àpátápàrà, pípa ìlàjùbà, bàbá ìgbọ́nà, ọmọ ìgbọ́nà Látọ̀ọ̀sà o. Ààrẹ ń pè ọ́, olóòtú padà òkè lóòṣe, bẹ́ẹ̀rẹ̀ ọ̀bá kọ̀ ọ̀sán. Ààrẹ lọ́tọ̀ ààrẹ
Mọ́gàjí Akéré. Bàbá lẹ́kọ̀ọ́ ilé ìfowópamọ́ tàbí. Ẹbí Akéré.
Akéré burú. Akéré burú. Máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ òkè. Bọ́lá Kàdé. Bọ́lá Kàdé. Bọ́lá lọ́kọ̀. Báwo lẹ̀ bọ́ lọ́wọ́? Ọmọ Ọlọ́run kọ́sà tó jẹ́. Ẹ jẹ́ kí. Bọ́lá Kàdé o. Bọ́lá Kàdé o. Òṣogbo Bọ́lá Kàdé jù wọ́n lọ. Látòdì ọ̀run ni. Bọ́lá Kàdé jù wọ́n lọ. Látòdì ọ̀run ni. Bọ́lá Kàdé jù wọ́n lọ. Látòdì ọ̀run ni. Bọ́lá Kàdé jù wọ́n lọ. Àwọn àgùnbánirọ̀ wọ́n bàrà wé wọn mọ́. Àwọn àgùnbánirọ̀ wọ́n bàrà wé wọn. Bọ́lá Kàdé jù wọ́n lọ. Látòdì ọ̀run ni. Bọ́lá Kàdé jù wọ́n lọ. Látòdì ọ̀run ni. Bọ́lá Kàdé jù wọ́n lọ. Látòdì ọ̀run ni. Àwọn àgùnbánirọ̀ wọ́n bàrà wé ọmọ. Àwọn àgùnbánirọ̀ wọ́n bàrà wé ọmọ. Bọ́lá Kàdé jù wọ́n lọ. Látòdì ọ̀run ni. Gbogbo ẹ̀ka lọ sí ìgbàgbọ́. Akéré lọ. Akéré lọ. Akéré lọ. Lórí bàbá mi gbogbo ìwé bàbá wa lè rọ̀ fún. Akéré lọ. Bàbá Gàdé. Bàbá Gàdé náà gbọ́. Ẹni ọ̀pẹ̀lú ẹlẹ́gùn kò ní tẹ̀lé. Ọjà kékeré kú ọdún yìí lórí ìbára ní òṣèkú. Àwùjọ ẹ̀yọ́ ọmọ ọ̀wọ̀ fún ọmọ ẹrú ayé kì í.
Mo kí alága ètò yìí àti alága gbogbo ẹgbẹ́ ìdílé jagunjagun Ìbàdàn. A kú ọdún, ẹkú bẹ́ẹ̀ ṣe jáde yìí. Ọlọ́run máa jẹ́ pé kẹ́ ẹ máa jáde báyìí lọ́dọọdún. Ẹgbẹ́ yìí ó fẹsẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bá a ṣe rò láti bẹ̀rẹ̀. Kò sí tí ó dà ẹrú láéláé ni a máa lé torí pé Ẹgbẹ́ àwọn bàbá tó jẹ́ bàbá ayé tó ti di bàbá tiwa náà, àní ẹ jẹ́ ká mọ ibi tí ń jẹ́ Ìbàdàn láfi tóbi tó yìí lónìí. Ẹnìkan tẹ̀lé mi láti ṣe nǹkan, àwa kọrí sọ́nà oko akọjá Akínyẹlé, àṣà ń lọ oríṣiríṣi náà la wà nítorí bàbá wa ṣe lẹ́nu. Iṣẹ́ tí wọ́n yàn mí òun ni láti gbé nǹkan yìí sí ọrùn olóyè Lékan Àlàbí, senior chief nìbàdàn ni wọ́n á wá, wọ́n rán yàn wá, ẹni tí wọ́n rán wá dà no ìwọ náà ni àbọ̀ sẹ́mi lọ wíwú gbọ́, sẹ́mi lọ wíwú. Mo tiẹ̀ rò pé ọ̀dọ̀ àbúrò mi dáadáa ni. Ẹ bá wa fi jíṣẹ́ fún wa. Kò yẹ ká fi kiri ìkọ́ iná rùn o. Ẹ fi jíṣẹ́ lọ kọ́ ọrùn wọn ni ó dùn sí dáadáa ni ó dé dáadáa. Ẹ sọ pé inú wa dùn gẹ́gẹ́ bí akitiyan tí a ń ṣe láti gbàṣàga. Inú wa sì dùn pé Ọọ̀ni Ifẹ̀ ó fi ìmọ̀ yìí fún wa. Wọ́n ń fún orí, wọ́n fún Ìbàdàn ní oríyìn. Kò ní rẹ̀ wọ́n o, kò ní rẹ̀ yín aṣọmọgbé wọn náà àti gbogbo klọ́ọ̀bù wa náà ní àjò akú ọdún o. Thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ jagunjagun ìlú Ìbàdàn. Bàbá wa olóyè Lékan Àlàbí, special adviser tẹ fi wọ́n jẹ yìí lásìkò tẹ fi wọ́n jẹ yìí, ẹgbẹ́ náà ò ní dàrú, ìlú Ìbàdàn ò ní dàrú. Àwọn máa lọ síwájú sí lágbára Ọlọ́run ọba, oyè wa máa lọ sókè ni o, àní lọ sílẹ̀ o lágbára Ọlọ́run.
Ṣé ẹ fún wa ní kankan lórí?
Àwọn jagunjagun kọ́kọ́ jà fún Ìbàdàn o. Àwọn balógun kọ́kọ́ jà fún Ìbàdàn o. Akẹ́wọ̀n ilé náà wọlé oṣù mẹ́rin. Akẹ́wọ̀n ilé náà wọlé oṣù mẹ́rin. Ẹ ṣé o. Ariwo ọlá náà wọlé oṣù mẹ́rin. Akẹ́wọ̀n ilé. Ìwọ ló ní sáwọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó lọlẹ̀, ojú òní tì yín, ọmọ ojú òní tì yín. Àṣàkí ọ̀jẹ̀ dé o, àwọn ògúrúgbà ti dé o, ẹni bá ti sọ ẹ tètè kí wọn o. Akínlóye dé o, Olúmídé dé o, Àṣàbí ọ̀jẹ̀ máa wọlé mọ́rọ̀bá, ojú òní tì ọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Nígbà yìí, ọ̀gá àwọn káàbàtà, ọmọọba Tóyè Arúlógún, wọ́n ti dé lóko gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá alálùbáríkà tí ń kó àwọn ọmọ baálé àlùbáríkà kí. Ọmọ baálẹ̀ Arúlógún, wọ́n ní wọ́n sojú. Ẹjọ́ Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àwọn ni wọ́n sojú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n bá wọn sọ̀rọ̀ ní báyìí. Wọ́n ń ṣe gudugudu méje, wọ́n ń ṣe yàyà mẹ́fà nílẹ̀ Ìbàdàn, wọ́n ń sojú Ìbàdàn nínú ìjọba dáadáa. Mo kí bàbá mi, bàbá Ìbàdàn, Olóyè Adébáyọ̀ Oyèrò, bàbá náà wà ní àárín ojú òní tì. Wọ́n gbé àwọ́ọ̀dù ló kọ gómìnà tó àmì ẹ̀yẹ lẹ́yìn tí wọ́n fi hàn wípé gómìnà àwọn náà ni bàbá ẹgbẹ́, the patron of this association. So on behalf of His Excellency Senator Abiola Ajimobi, this award will be presented to the Honorable Commissioner, Honorable Toye Arulogun. Your honor, sir.
Lórúkọ ẹgbẹ́ àwọn jagunjagun ilẹ̀ Ìbàdàn tí gómìnà wa náà jẹ́ ọmọ Ìbàdàn tó tún wá wá láti Central. Ìgbà tí àwọn ọmọ Lágelú kúrò ní Òkè Ẹlẹ́yẹlé, agbègbè ibi tí wọ́n wá nìyí. So a lè sọ pé orírun Ìbàdàn tòní yìí ó nìyí, ibẹ̀ ni gómìnà sì ti wá. Àwọn jagunjagun bíi Arúlógún oko ní ẹ ti wá. Inú wa dùn pé gómìnà ń gbé àṣà lárugẹ. Inú wa dùn pé ọmọ Ìbàdàn tó bójú owó tí ò sì fi tìbàdàn ṣe àpínlé ní gómìnà wa. A fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ó tó jẹ́ mẹ́ta. Ẹgbẹ́ ìfẹ́ kí gómìnà mọ̀ pé ẹgbẹ́ pàtàkì ni. Torí ẹ̀ ní CCI ńlá fi rò ní 2013, 2014 pé CCI náà ló ṣe tí wọ́n fi rẹ́gísítà pẹ̀lú CAC. Ní tí wọ́n ṣe lénìí ni láti kó ara wọn jáde. Inú wa dùn pé ayé gómìnà wa náà ní CCI lọ́nà fi sí wọn lọ́kàn pé kí wọ́n kẹ́gbẹ́ ìjọ. Inú wa dùn wípé gómìnà gan-an ó dúró gbẹngbẹng pẹ̀lú CCI. So lórúkọ ẹgbẹ́, wọ́n yan gómìnà gẹ́gẹ́ bí bàbá ẹgbẹ́, gẹ́gẹ́ bí bàbá àṣàlẹ̀ patron. Olúbàdàn ní grand patron. Kẹ́ ẹ bá ní jíṣẹ́ fún wọn pé ẹgbẹ́ yìí wọ́n mọ rírì gómìnà, wọ́n sì gbàdúrà pé yóò gúnlẹ̀ re, ó ti rúre, yóò sọ re lágbára Ọlọ́run. Mo wá báwọn náà yọ̀ lórí ipò tiẹ̀ di méjì ní gẹ́gẹ́ bí ọmọ jagunjagun kílẹ̀ kẹta. Ẹ máa mo gba tiẹ̀, mo gba tiẹ̀. Ẹ nbá fi kẹrin kún, ṣùgbọ́n kò ní fi kún lénìí. Nbá tó sọ pé ọmọ Kúrúnmí tún ní
Ìjàyè nìyẹn ẹ̀ tiwa. Ìjàyè láti lọ dọ̀bálẹ̀ tá a fi mú ìyá rẹ̀ lórúkọ ẹgbẹ́ yìí, torí mi ò rò pé ó yẹ ká gbé sí ẹ lọ́rùn kọ́ ọ lọ gbé kọ́ fẹ́ gbé ọ wà lọ.
Ní orúkọ gómìnà wa Shehu Sẹ́nitọ̀ Abíọ́lá Ajímọ̀bí, a kí gbogbo wa, a kí alága, a dẹ̀ kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ti àwọn jagunjagun ti ìlú Ìbàdàn. Ó wà nípò akọ̀fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún ọlá tí ẹ fi dá gómìnà wa tí àwọn wá jẹ patron ẹgbẹ́ yìí. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn gan wa wà ń bì, ìlà mẹ́ta la dé, ṣùgbọ́n orí kan la mú. Èmi gan wà ń bí ọmọ ẹgbẹ́ jagunjagun ìlú Ìbàdàn. Mo tún wà ń bí
Gbé kámẹ́rà sókè.
Mo tún wá wà ń bí gẹ́gẹ́ bí aṣojú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Tó mo kí wa gbogbo àwa tá a ti wò wá láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò ní àti àárọ̀ tá a ti wà níbí pẹ̀lú àwọn ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn lórí ètò yìí, ètò wa Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas wá pè ní iwájú.
Ṣé wá péjọ lẹ́yìn wá kó ẹgbẹ́ ìjáde?
Tó adúpẹ́ o, adúpẹ́ ojú tí ẹ fi wò wá, adúpẹ́ yìí tẹ́ wo apá kìíní, tẹ́ wo apá kejì, apá kẹta ni a ṣe àtúnṣe lórí rẹ̀ tá a tó kọ apá kejì.
Mo fẹ́ fi dá yín lójú wípé bá wà ń jọba o, bá sì ń jọba o, àwọn máa ṣe ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn tí ẹ bá ṣe fún ẹgbẹ́ yìí.
Torí náà o, títí ìgbà tá a bá tún pàdé pẹ̀lú àkọ́tún ìtàn àti iṣẹ́ ìwádìí, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas tó gba yín pè ní olùkọ́ àgbà ló ń dágbére fún wa yín pé ire o.
Nítorí gẹ́gẹ́ bí bó ṣe wà nílẹ̀, má gbà wá lákòókò